Aláròye máa wí o.
Ètò ìsìnkú dàrú nìlèṣà, aṣọ́gbó ló yìnbọn sókè tó fi pààyàn. Ọmọdékùnrin ọmọ ọdún 14 kan ti pàdé ikú òjijì nígbà tí àwọn mẹ́ta mìíràn fara pa lásìkò tí ọkùnrin aṣọ́gbó kan yìnbọn níbi ayẹyẹ ìsìnkú kan tó wáyé nílùú Iléṣà nípínlẹ̀ Ọ̀sùn, ìyẹn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 11 oṣù kẹwàá ọdún yìí. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ṣùgbọ́n tí kò fẹ́ẹ́ dárúkọ rẹ̀ ṣàlàyé pé ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ aṣọ́gbó, ìyẹn Nigerian Forest Security Service, tó wà níbi ìsìnkú náà ló yìnbọn. Ó ní bí ìbọn náà ṣe dún tí àwọn èèyàn sì rí wípé ó ti pa ọmọdékùnrin kan ní gbogbo òde àríyá bá túká tí oníkálukú sì ń sáré àsápajúdé kúrò níbẹ̀. Ẹni yìí ní yàtọ̀ sí ọmọkùnrin tó kú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fara pa níbi tí wọ́n ti ń sáré kàbàkàbà káàkiri, àti pé àwọn mẹ́ta tí ìfarapa wọn pọ̀ jù ni wọ́n ti dé ọsibítù fún ìtọ́jú. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn, Abiodun Ọ̀jẹ̀lábí náà tún ṣàlàyé fún akọ̀ròyìn wa wípé èèyàn méjì lọ́wọ́ ti tẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lágbègbè Òkè-Èrò nílùú Iléṣà ọ̀hún. Alūkkóró ọlọ́pàá yìí ṣàlàyé wípé àwọn ti kó àwọn méjèèjì tí ọwọ́ tẹ̀ náà lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá nílùú Òṣogbo láti lè tanná wádìí ohun tó fà á tí aṣọ́gbó ọ̀hún fi yìnbọn. Ó sọ síwájú sí i wípé àwọn méjì nínú àwọn mẹ́ta tí wọ́n fara pa tí wọ́n gbé lọ fún ìtọ́jú níléèwòsàn ní ara wọn ti yá, ẹnì kan péré ló ṣì kù lọ́sibítù. Nígbà tó ń fèsì lórí ìṣẹ̀lẹ̀ yìí, alákòóso àjọ àwọn aṣọ́gbó nípìnlẹ̀ Ọ̀sùn, Ọ̀gbẹ́ni Hamid Nureni, sọ wípé láti ìpínlẹ̀ Plateau làwọn aṣọ́gbó ọ̀hún ti wá. Ó ní ìbọn náà ṣèèṣì yìn lọ́wọ́ ọkùnrin aṣọ́gbó náà ni. Bẹ́ẹ̀ ló rọ àwọn aráàlú láti fún àwọn ọlọ́pàá láǹfààní láti ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà dáadáa. Gẹ́gẹ́ bí Nureni ṣe sọ, ìbọn àyẹ́sí làwọn aṣọ́gbó náà yìn fún olóògbé tí wọ́n wá sìnkú rẹ̀. Bí ọ̀kan nínú wọn ṣe yìnbọn tirẹ̀ sókè tó sì ń gbé ọwọ́ bọ̀ wá sílẹ̀ ní ìbọn náà tún déédé yìn lọ́wọ́ rẹ̀. Ìyẹn ló sì bá ọmọdékùnrin kan tó wà nítòsí ọ̀dọ̀ rẹ̀ tí ìyẹn sì jáde láyé lójú ẹsẹ̀. Tẹ́ ò bá gbàgbé, láti ọdún 2024 níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn ti gbé ìkéde jáde láti kìlọ̀ fún àwọn ará ìlú, pàápàá àwọn ọlọ́dẹ, láti ṣọ́ra nípa ìbọn tí wọ́n ń gbé káàkiri. Iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé wọn kò gbọ́dọ̀ kó ọta sínú ìbọn wọn láì lò ó, bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ gbé èyí tí ọta bá wà nínú rẹ̀ jìnnà sí ibi tí àwọn ọmọ kéékèèké bá wà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.